Ní Ṣàgó Aláta Akínyẹlé Ìbàdàn. Mo kí wọn, mo kí àwọn Aláta Akínyẹlé Ìbàdàn. Mo kí àwọn Aláta Akínyẹlé Ìbàdàn. Obìnrin ọkùnrin mo kí wọn, girama àǹtí mi, àbúrò mi, gbogbo kọ́sítọ́mà mo kí wọn. Èmi ní Ṣàgó tí mo ta tomatoes Akínyẹlé. Mo kí àwọn kọ́sítọ́mà mi tó máa ra tomatoes Akínyẹlé. Sáré má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ Akínyẹlé. Sáré má bọ̀, má bọ̀, má bọ̀ ìyá mi Akínyẹlé. Ọjà ta rodo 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 ọjà rata tomatoes ọjà ta tẹ̀tẹ̀sẹ̀ ewara ya albasa. Kasuwa na gwari ana muke mama mi sáré má bọ̀. Mo kí gbogbo àwọn kọ́sítọ́mà Aláta Akínyẹlé Ìbàdàn. Mo kí alága chairman Alhaji Usman Yako. Allah ya tsare ká Alhaji Usman Yako. Da kai dá tawagarka kuna ƙoƙari dan Yako. Ni mai waƙar bá zan manta dá kai bá. Abin da kake yí bá za mu je mú gode bá. In gyara yana zuwa mun gani ba wasa bá. Aláta Akínyẹlé ọjà ọjà. Ọjà Akínyẹlé oke àwọn kọ́sítọ́mà èmi ní Ṣàgó Yaro. Assalamu alaikum jama'a. Ni ne Shago Yaro jama'a.